Destroy them.
Yes, their father's ancestor is asking for blood.
Their father's ancestor is asking for blood.
Hey, their father's grandfather from other side, is the Oluawo of Oyo land before he died. Oh, And their grandmother's elder sister is an herbalist in the village.
Oluwawo of.
Ah, how can you be saying husband? Can this be my husband? Do you know me? Do you know who I am? And you are saying this one, this kind of thing will be my husband. For what? For what?
Do you know her?
Leave me alone.
I know her.
Talk loud. Do you know her?
I know her.
I said leave me
Do you know her?
Yes.
You know who? Who do you know? Huh? Can you marry your forefathers? Can you? Can you? And you are telling me that you know. I said leave me alone. This one.
Can you marry your forefathers? Ibo ni ẹ kí ni ẹ fẹ́ ṣe fọ́mọ yìí? Dìde.
Àti ìyàwó rẹ̀ afẹ́ pa.
Ẹ́ Ẹ̀yin wo ni ẹ?
Afẹ́ pa. Àwa ni.
Ẹ̀yin wo?
Wá ní àpọ̀.
Ẹ́?
Àpọ̀. Àpọ̀ gidi gan.
Ẹ̀yin wo ni ẹ?
Ìdílé bàbá.
Ẹ̀hẹ́.
Ìyàwó bàbá kejì.
Ìyàwó Ìyàwó bàbá ìkejì.
Ìyàwó bàbá kejì. Bẹ́ẹ̀ni, mo bí wọn méjì fún. Mo bí ìbejì fún kò tọ́jú wọn. Ah, máa pa gbogbo wa. Ẹ̀san bàbá wọn ni mo wá gbà lára wọn.
Ẹ̀san kí ni?
Bàbá! Ẹ̀san bàbá! Máa pa wọn.
Ẹ kí ló sọ?
Ẹ̀san bàbá ni mo fẹ́ gbà lára wọn mọ́.
Ẹ̀san bàbá.
I will kill all of them.
You will kill all of them.
All, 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 all. From last one to second one to first one to mother to father. I will finish them.
You will kill them.
Máa pa gbogbo wọn.
Wàá pa wọn. Ìwọ wo ló sọ̀rọ̀?
Èmi ni, èmi ni, èmi ìyàwó bàbá wọn kejì.
Ìyàwó kí ni?
Ìyàwó bàbá wọn.
Ìyàwó bàbá wọn. Ìyàwó bàbá wọn kejì. Màmá wọn dà. Màmá wọn dà. Dìde.
Ṣàánú mi.
Ẹ dúró síbí.
Ṣàánú mi.
Ẹ dúró síbí.
Ṣàánú mi. Ṣàánú mi. Ṣàánú mi.
Ẹ́ ìyàwó wo lẹ sọ? Ẹ́ Ta ni ìyàwó kejì?
Ìyàwó kejì.
Rúkà ló ń jẹ́, Rúkà ló ń jẹ́, ó bíbejì fọkọ mi. Rúkà lọmọ yẹn ń jẹ́, ọkọ mi ò dẹ̀ fẹ́. Àmọ́ ó bímọ fún, ó bíbejì fún. Ó bíbejì fún, wọ́n ti lọ wẹ́fíà, wẹ́fíà ló ti gbowó.
Máa pa gbogbo wọn.
Wọ́n ti ó bí twins ìbejì ìyá.
Ta ló ṣe ta ló? Ẹ́ Gbogbo wọn.
Gbogbo wọn ni màá pa. Bàbá lọ ṣe àmọ́ ara àwọn ọmọ àti gbogbo ẹbí àti ìyàwó máa ti gbẹ̀san.
Ara ta ni wàá ti gbẹ̀san?
Ìyàwó, ọmọ àtòun gángan fúnra ẹ̀ bọ̀ máa kọ́kọ́ mu lórí àwọn ọmọ àti ìyàwó.
Ẹ̀hẹ́. Kí ló fẹ́ ṣe fọ́mọ yìí?
Mo fẹ́ pa.
Ẹ́ Ikú ló sáfẹ́.
Mo fẹ́ pa. Ikú nìkan ni mi ìfẹ́ kàn mí, mi ìfẹ́, mi ìfẹ́, mi ìfẹ́, ẹ mọ́ bẹ́ẹ̀ mi, mi ìfẹ́ kàn mí.
Ẹ́?
Ikú ni mo fẹ́, mi ìfẹ́ kàn mí, ẹ mọ́ bẹ́ẹ̀.
O fẹ́ kọ́ mi, ta ló máa bẹ̀? Kò sẹ́ni tó máa bẹ̀.
Fẹ́.
Ẹ́
Ikú nìkan ní, ikú nìkan ló lè satisfy mi o.
Ẹ́?
Nǹkan mi ò lè satisfy mi ju kú lọ.
Ah.
Wọ́n ti wà láyé báyìí ní ọmọ bíbí, mo fẹ́ pa wọ́n tán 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 yẹn.
Kí ló fẹ́?
Mo fẹ́ pa wọ́n tán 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 yẹn.
Kí ló fẹ́?
Kórúkọ wọn máa exist mọ́ ní ìjẹ́.
Ẹ́?
Kórúkọ wọn máa exist mọ́.
Kọ́ máa exist mọ́.
Ẹ mo fẹ́ pa orúkọ ìdílé yẹn rẹ́ pátápátá. Mo fẹ́ pa wọ́n gbọ́ wọn.
Kí lẹ ló sọmọ ṣẹlẹ̀ sọmọ ìtẹ́lẹ̀ ẹni mọ́tò kan fẹ́ gbà.
Mẹ́ta àtàkìjọ yẹn mọ́tò fẹ́ gba, àwọn ọlọ́pàá ni wọ́n bá mi gbé kúrò níbi ẹnu mọ́tò.
Mọ́tò fẹ́ gbà.
Bẹ́ẹ̀ níjọ́ tó ní mẹ́ta àtàkì yẹn.
Máa pa wọ́n. Mo já ní wèrè. Ah, ìwọ ló fún ọ lómi àti kàlẹ́ndà tó jẹ́ kára ẹ̀ yá. Máa pa wọ́n.
Ẹ́?
Kàlẹ́ndà tẹ fún tó mú wá ìjọ tó rí kàlẹ́ndà yẹn lórí gain senses ẹ̀ back.
Ọjọ́ tó ní kàlẹ́ndà yẹn ní sẹ́sìsẹ́ padà.
Ó ní prophet, mo ní ta ni ó ní
Ẹ̀mí pé wọ́n ti gbé lọ sí psychiatric hospital.
Psychiatric fún bíi 10 days kó tó di pé ó gain senses ẹ̀.
Kí lẹ gbé sí níwájú?
Kàlẹ́ndà ní on 24 tó mú wá fún wa lọ hospital, bí mo ṣe fi hàn báyìí kò dáyàn mọ̀ láti gbàdá ti gbé dé hospital. Mo wá níta ló wà ń bí, ó ní à ṣebí prophet ní àtó lórí. Àtìgbà yẹn ló ti dáyàn mọ̀ tó ti bẹ̀rẹ̀ sí í jẹun. Kò lè jẹun látìgbà tí mo ti gbé dé hospital tẹ́lẹ̀. Àwọn chain ẹ̀ mọ́ bẹ́ẹ̀dì ni.
Wọ́n chain ẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Ẹ̀ mọ́ bẹ́ẹ̀dì ni. Wọ́n chain ẹ̀ mọ́ bẹ́ẹ̀dì.
Wọ́n chain ẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sá.
When he saw the calendar, the yoke was broken.
I don't have any other power but to kill, kill, kill.
You don't what?
I don't have any other power but kill.
That to what? But to kill.
Kill, just kill, kill, killing alone.
To just kill.
Alone, alone, Alone.
That is your power.
But in their family, there is another power working. So I connived with that one.
Which one?
There is many, many. Poverty, trouble. Eh? Their house is fire right now. They are not together again. Your husband, I will kill all of them. Yes, and if you try to intervene, I will kill you too. Yes, I will kill you too. Don't annoy me. I will kill. I have power to kill. I will kill you. I will kill. I want to kill. I want to drink blood. I want to kill.
You want to drink what?
Blood.
You want to what?
Blood, blood. We are many.
Blood of who?
Their father's house idol is inside there. I am there, the second wife. Their grandmother's elder sister is there.
Grandmother.
Yes, and their father is not clean. Yes, he's not clean.
And their father's hand is not clean.
Yes, so we are many, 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 many.
The father's hand is not clean.
I will kill all of them.
You know I've said it before.
I will kill all of them. All, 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 one by one. One by one. Before it's education. Now we've left education. It's dead, dead. Oh, no.
What is this thing?
I don't want to see it. I don't even want to see it.
I feel like feel.
I don't want to see this one too. I don't want to see.
Ah.
I don't want again.
What is this thing?
I don't want to see it. Fire.
I want to give you now.
I don't want. Thank you.
Eh?
Thank you. I don't want. I have my money if I want to buy. I don't want. I don't want.
You don't want?
I don't want.
Ah.
I don't want to see any. Ah, in fact, when I get to the hotel, I'll go and remove my calendar. I don't want anything that belongs to me inside my life. I don't want it disturbing my life. Calendar, clothes, everything. I will burn it with fire. I will kill everybody. I want to kill blood.
What do you want to drink?
I'm hungry.
What do you want to drink?
Hungry, thirsty, blood, blood, blood.
You want to drink blood?
Blood, blood, blood.
You want to drink blood?
Yes, their father's ancestor is asking for blood.
Their father's ancestor is asking for blood.
Hey, yes, yes. Their father's grandfather is at Olaji.
Yeah. Are you hearing?
Olaji
Their father's ancestor is asking for blood.
Ah, their father's grandfather from other side, is the Oluawo of Oyoland before he died. Oh, and their grandmother's elder sister is an herbalist in the village.
Oluwawo of.
There are many, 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 many.
Can you see foundation?
Oh, many, many, many.
Daddy,
Olúwawo Ọ̀yán ó ní bàbá ìyá bàbá wọn. Is the Olúwawo of their town.
Yeah. Àbúrò bàbá wọn gangan tó sì wà láyé.
Olúwawo yẹn gangan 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 bàbá tó bí mọ̀mọ́ ọkọ mi ni.
I will kill all of them. Their many, many ancestors is asking for blood.
see what is happening.
So they just support me like that when I said I want to kill them. They offended so many women. One.
The father offended so many women.
One, me, I have twins. Another one has one boy. Another one had one boy. That one died. Ah, there are many, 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 many ladies.
Oh yeah, let's sit down.
I will kill. Nobody is doing.
Strangers will come out with fear and trembling from the idle places.
Nobody will come out.
Àyà yóò pa àwọn àlejò.
Hey, one ní fìlà.
Wọ́n bẹ̀rù jáde kọ́ ìbùkún lọ́ fi wọn.
Sáwọn ní sáwọn ní sá.
Torí náà, ilẹ̀ kò dínà.
Hey, mi jẹ́ yẹ.
Ilẹ̀ dínà.
Yẹ. Yẹ.
Ilẹ̀ dínà.
Yẹ. Yẹ.
Aṣọ dínà.
Yẹ. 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 Mo fẹ́ sọ.
Aṣọ dínà.
Yẹ, má bọ̀, má bọ̀.
Ẹ̀jẹ̀ kò dínà.
Má bọ̀, má bọ̀. Yẹ.
Ẹ filẹ̀.
Yẹ. Oya.
Aṣọ kò dínà. Liver.
Yẹ.
Ẹ
Yẹ. Yẹ. Má bọ̀, má bọ̀, má bọ̀.
ẹsẹ̀ kò dínà.
Yẹ, yẹ, yẹ.
Aṣọ kò dínà. Gbogbo tó wà lára kò dínà.
Yẹ, yẹ. Má bọ̀.
Everything your body fire, fire, fire.
Yẹ, yẹ, yẹ.
Ilẹ̀ ẹlẹ́ kò dínà. Ilẹ̀ ẹlẹ́ kò dínà. Let the ground become fire. Liver, your clothes fire. Ẹ filẹ̀, filẹ̀. Ẹ bọ tíà liver, liver.
Yẹ.
Tíà yẹ kó dínà. Tíà. Ẹ̀hẹ́ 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 ẹ̀hẹ́.
Yẹ, mo dúró, mo ti dúró.
Nǹkan tó jẹ́ orí báàgì tó dúró yẹn, báàgì yẹn kó dínà.
Yẹ, yẹ.
Báàgì yẹn kó dínà.
Yẹ.
Ilẹ̀ ẹlẹ́ kó dínà. Fire all over your body. Fire all over your body. Fire. I want a small boy here.
Ikú dé. Ikú dé o. Yẹ.
I need a small boy here. Come here.
Yẹ. Yẹ. Ẹ.
Take.
Ẹ.
Take this cloth.
Yẹ.
Oh yeah.
Yẹ.
Go and put it on and say fire. Fire all over your body. Yes. Leave it. Leave it. Leave it. Leave it. Oh yeah. Push it. Come back here. Fire out. Out. You are free in Jesus' name.